Àṣemọ́ o, àwa òṣòwò tí ò pé wa mọ́ láyé. Ìran Yorùbá ò mẹ́rírí, kí ló wá dé tá a fi wá fẹ́ mọ́ wà lẹ́yìn? Ṣé dandan ni? Èwo ni ìbágbé òṣì, ìbágbé wàhálà, ìbágbé ìsọnù, ìbágbé tí Fúlàní ń wọlé tí wọ́n ń pa wá nípa àsọnu? Kí ló dé? Ẹ kúkú jẹ́ kó ní kálukú ó máa lọ. Òwò tí ò bá pé ni ṣé bí ṣe là á jọ̀wọ́ ẹ̀. Ẹ jọ̀wọ́, ẹ̀yin ìran Yorùbá nù. Yorùbá fẹ́ dá dúró. Èyí lọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, President Muhammadu Buhari gan sọ. Ó ní kí orílẹ̀-èdè àgbáyé kí wọ́n fún orílẹ̀-èdè Palestine ní tá ń pè ní self determination, kí wọ́n dá dúró, kí wọ́n mọ̀ dáṣèjọba ara wọn. Kí ló wá dé títí Yorùbá fẹ́ yàtọ̀? Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, gbogbo wa la gbọ́dọ̀ gbárùkù tira wa. Ẹ jẹ́ ká jọ ṣe o. Ohun tá a gbọ́dọ̀ ṣe ni wípé gbogbo àjọ àgbáńlá ayé, àjọ United Nations, wọ́n ń fẹ́ ká fọwọ́ sí ìwé àdéhùn, ìwé tá à ń pè ní pé mo fẹ́ kí ilẹ̀ Oòduà kó dá dúró, pé mo fẹ́ kí orílẹ̀-èdè Oòduà kó dá wà. 5 million èèyàn la nílò o, 5 million signature la nílò. Gbogbo yín, ẹ tètè wá lọ, ẹ tètè lọ fowókọ́ lẹ́ẹ̀bẹ̀. Ẹ sọ wípé mo fẹ́, èmi náà fẹ́ kí ilẹ̀ Oòduà kó dá wà. Eléyìí kò ní jẹ́ kó bá ogun wá, kó bá ọ̀tẹ̀ wá. Àwa ò fọ́gun nílẹ̀ Yorùbá o. Bẹ́ẹ̀ la àfọ́tẹ̀ àfẹ́ ìkónilẹ́rú, torí pé lọ́jọ́ táláyé ti dáyé ni Yorùbá ti ń ṣe dáadáa. Yorùbá ò sí lẹ́yìn rí láyé, iwájú iwájú ni Yorùbá máa ń wà. Kẹ́kù ló gbọ́ kó sọ fún toko, kádùn gbọ́ kó lọ rò fún ọbẹ̀, kí dádì ó sọ fún mọ́mì, kí mọ́mì ó sọ fún dádì. Gbogbo ọmọ Yorùbá tàtà, gbogbo ọmọ Yorùbá tòótọ́, gbogbo yín, ẹ jẹ́ ká jọ lọ forúkọ sílẹ̀, ká sign signature wa wípé a fẹ́ sẹ́ àníṣẹ́ Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation ló wù wá, Yorùbá Nation la yàn láàyò. Eléyìí ni ó ràn wá lọ́wọ́ lọ́dọ̀ àjọ àgbà ńlá ayé, United Nations, wípé ní tòótọ́ bá a bá ti réyàn 5 million tí wọ́n bá ti bá wa sign sí wípé a fẹ́ dá dúró, a fẹ́ gbòmìnira, a fẹ́ máa ṣèjọba ara wa láìsí wàhálà. Tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa àwọn tó láàmì tó láaka nílẹ̀ káàárọ̀ oòjíire, bá a bá ń sọ̀rọ̀ nípa àwọn tó láàmì tó láaka nílẹ̀ adúláwọ̀, iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì tí Yorùbá ń ré sí. Obìnrin tó kọ́kọ́ wa mọ́tò, Olúfúnmiláyọ̀ Ransome-Kuti ni, ṣé bí ọmọ Yorùbá àtàtà ló jẹ́. Herbert Macaulay, àwọn baba ńlá wa ni. Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìran tó dáa ni wọ́n ní fúnlẹ̀ Yorùbá láyé ń bí. Late Chief Gani Fáwẹ́hìnmí, ògbójú ẹ̀mọ́ tí ń bọ́lógbò òkú àlà. Hubert Ògúndé ńkọ́? Àwọn tí wọ́n fi afíjú ṣe tíátà káwọn ẹ̀yà tó kù ó tó gbà bí ẹni gbàgbá ọtí. Bá Abraham Adesanya tó dolóògbé lọ́jọ́sí, ọ̀kan pàtàkì ní Ààrẹ Ọ̀nà Kakanfò Chief MKO Abiola. Professor Wọlé Ṣóyínká, ọ̀mọ̀wé tó gboyè nílẹ̀ yìí tó gbà káàkiri àgbáńlá ayé, ṣe bọ́mọ Yorùbá náà ni. Chief Sunday Adéníyì Adéyẹmọ, Sunday Ìgbòho, owó baba dami. Ìgbòho ṣà ń jà fún kílẹ̀ Yorùbá ó lè dá dúró. Àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá wọ́n ń gbógun tì í, wọ́n rò pé kò ní í wáyé. Ojú yín ni ó ṣe, ẹ̀yin ọ̀bàyéjẹ́. Yorùbá Nation ń bọ̀ wá lògbà. Bàbá wa Professor Banji Akíntóyè, bàbá tó fọ̀dọ́ jà, tó tún farúgbó ara jà fún Yorùbá lójoojúmọ́. Gbogbo yín la kí, ẹ̀ ó ṣiṣẹ́ òun débi èrè lágbára wáìdù. Ilẹ̀ Yorùbá, ilé alára òjélé alára mọ́, ilé ajérò òjélé ajérò mọ́. Kí ló dé tílé Ọ̀ràngún àga òrágá fílẹ̀dì mọ́? Ó ti sú wa, ẹjẹ́ á máa lọ. Yorùbá Nation làwa ń fẹ́. Ẹ jẹ́ kó ní kálukú wa ó kẹ́kọ̀ọ́ wa lọ́wọ́, ká mọ̀ ń ta wọn lórí òṣùwọ̀n. Yorùbá ti gbọ́n, àṣòwò tí ò pé wa mọ́ láyé ṣe la fẹ́ dá dúró, a fẹ́ mọ̀ ṣe bó ṣe yẹ ni. Oko ẹrú tá a wà ti tó, àwa ò fẹ́ bá wọn sìnrú mọ́ nílẹ̀ bàbá tó bí wa lọ́mọ. Yorùbá ló lọ́gbọ́n, Yorùbá ló lòye, Yorùbá ló nímọ̀. Láyé jọ̀húnjọ̀hún ọ̀jọ́ sí, ìran Yorùbá nìkan lóyìnbó bá tí wọ́n ti ń ṣàfíjú kóyìnbó tó dé. Wọ́n dé Benin City, wọ́n rí pẹ̀lú tó gbafẹ́ ni. Yorùbá kì í rìn ní òwò èèwọ̀ ni. Gbogbo àwọn ìran tó kù ni wọ́n bá gẹ́gẹ́ bí ìran tó kù díẹ̀ káàtó fún. Yorùbá nìkan la fínjú, a ti ń wọṣọ kálára funfun ó tó dé, a ti ń lògbà bóyìnbó gan ṣe ń lògbà. Ṣé bí bẹ́ẹ̀ Yorùbá mọbi tó ń lọ, ó gbọ́dọ̀ mọbi tó ti ń bọ̀ ní Yorùbá wí. Abojú wẹ̀yìn wò, a rí pé ìran àwọn baba ńlá wa ni wọ́n ti ṣe tó dáa fún wa. Yorùbá kì í sí lẹ́yìn láyé, iwájú iwájú la máa ń wà ní gbogbo ìgbà. Oko ẹrú tá a wà ti tó o. Ìran Yorùbá ò fẹ́ sí lóko ẹrú mọ́. Àwọn amúnisìn tí wọ́n ń fà wá sẹ́yìn, tí wọn ò jẹ́ kọ́wọ́ wa tẹ́tí, tí wọn ò jẹ́ kọ́wọ́ wa tẹnu. Àwọn olójú dúdú tí wọ́n fẹ́ kójú tiwa náà dúdú bíi tiwọn. Àwọn ajẹgbodò tí ń wẹ́ni kúnra. Ṣé bí òwò kan ò bá pé ní àápáàtì ni? Owó Nàìjíríà ò pé wa mọ́, gbogbo èèyàn ló mọ̀ bẹ́ẹ̀. Ẹ wá ń fagídí mú wa ká máa sìnrú nílẹ̀ bàbá wa. Àwa ò sìnrú mọ́ o. Ọmọ ẹlẹ́ran wa kọ̀, kò fẹ́ jẹgun mọ́. Bẹ́ẹ̀ lọ́mọ aláṣọ wa kọ̀, ó kórìíra àkísà. Ojú wa ti là, a ti mọ bí ẹ ti ń yẹ̀ wá jẹ́. Ìdàgbàsókè tá a ti ní kí wọ́n tó ṣe márèjì àpàpàǹdodo fún wa kọjá kèrémí. Ẹ̀sùn wa pọ̀ máwọn ará ọ̀hún tán, ẹ wá ń wá wa nílẹ̀ ẹlẹ̀. Oòduà Nation la fẹ́, Yorùbá Nation la fẹ́. Àwa ò fẹ́ máa bá wọn pẹ̀ lọ́gbọ́n jáwùrà mọ́.
A ti ṣetán, a fẹ́ mọ ṣe gbogbo nínú ìgbáyé gbádùn. Àwọn bàbá wa mọ́nímọ́ní mọ̀yànmọ̀yàn tí wọ́n tẹ̀lé Yorùbá dó, gbogbo wọn ni wọ́n dá àmì tí wọ́n la ka. Wọ́n gbọ́n níwájú, wọ́n gbọ́n lẹ́yìn, bẹ́ẹ̀ ni wọ́n gbọ́n girigiri. Ìròrí wọn yàtọ̀ sí tàwọn ará ọ̀hún. Bẹ́ẹ̀ ète tó dáa ni wọ́n ní fún gbogbo wa. Kí nìdí tá a fi fẹ́ Yorùbá Nation gan-an? A ti délé ọkọ méjì wò, a ti mọ̀ èyí tó pé ayéláyé Western Region nígbà Yorùbá dá dúró, pé sẹ́ta ni wá, àwa la síwájú táwọn tó kù ń bọ̀ lẹ́yìn. Cocoa House tó gàgàrà nílùú Ìbàdàn, ṣé bá a ti kọ́ kí Nàìjíríà ò tó dé? Liberty Stadium nílùú Ìbàdàn a ti kọ́ kó tó di pa aṣọ mọ́ra wa. Ilẹ̀ Yorùbá ti ní television station kórílẹ̀-èdè France ó tó ní. Owó kòkó tá ń pa képo tó dé la fi ń ṣe àwọn ẹ̀yà tó kù lọ́ṣọ̀ọ́ tá à ń ṣe wọ́n lọ́lá. Kí ló dé tálàbọ̀rùn wọn wá fẹ́ daṣọ mọ́ wa lára? Àti fà á kékọ́rí, Yorùbá Nation la fẹ́. Àti fà á kékọ́rí, a ò fẹ́ bá wọn ṣòwò tí ò ní lérè. Yorùbá Nation la fẹ́ o. Àwa ò fòkú ẹrú tẹ́ ẹ kó wa sí níbi tí wọ́n ti ń yàn wá jẹ. Àwa ò fòkú ẹrú níbi tẹ́ ẹ kó wa sí tí wọ́n ti ń yàn wá ní pọ̀ṣìn. Àwa ò fòkú ẹrú níbi tẹ́ ẹ kó wa sí tẹ́ ẹ wá yan Yorùbá ní pọ̀ṣìn. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Yorùbá ń bọ̀ wá dá dúró. Ojú ló pẹ́ sí lọ́nlọ́hún ó jìnnà, bá a dógún ọdún ó ń padà bọ̀ wá kọ̀la. Yorùbá ò ní ṣẹrú mọ́ láéláé. Yorùbá Nation ó fìdí múlẹ̀. Gbogbo ọmọ Yorùbá tòótọ́ tó ń fẹ́ òmìnira lẹ̀ Yorùbá, tó ń fẹ́ kí Yorùbá dá dúró, ẹ jẹ́ ká lọ sórí ẹ̀rọ ayélujára, ká lọ tọwọ́ bọ̀wé pa fẹ́ kí Yorùbá dá dúró. Òmìnira Yorùbá 2022.org ni tàbí Yorùbá Freedom 2022.org.
Orí àǹdè, mo láwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ wí, ọmọ Yorùbá, ẹ yá mi létí.
Yandex the PT creator.
Ká fọwọ́sowọ́papọ̀, ọmọ Yorùbá pátá, ká jọjà fómìnira Odùduwà Nation, Yorùbá Nation á pè wá tàbá gbọ́. Ká fọwọ́sowọ́papọ̀, ọmọ Yorùbá pátá, ká jọjà fómìnira Odùduwà Nation, Yorùbá Nation á pè wá tàbá gbọ́. Olórin ẹ̀sìn lẹ́kọ̀ọ́ ní orí àǹdé àǹkọrin gbé níbi òfin kọ sí ọ̀rọ̀ àná ni mo gbẹ́nà o. Ṣé mo ti sọ tẹ́lẹ̀ o, pọ́mọ Yorùbá ni mí, ọmọ Odùduwà ni mí, tí mo fi pàṣẹ kan sọmọ Yorùbá pátá lórí Yorùbá Nation tọmọ Yorùbá ń fẹ́. Pété bá lè fìmọ̀ ṣọ̀kan, òun ló máa pín wa gan. Tá ò bá fìmọ̀ ṣọ̀kan, kó máa fi ajé wa gan. Àwọn èèyàn wá kàn sí mi kí mi kú iṣẹ́ ọpọlọ. Mo káwọn tí wọ́n pè mí ẹ nílùú mi lọ́gọ̀ ẹnu. Ìbéèrè lóríṣiríṣi, a ó ti ṣe fìmọ̀ ṣọ̀kan, tá bá wá fìmọ̀ ṣọ̀kan, bá ó ṣe délẹ̀ ìlérí. Ẹni béèrè ọ̀rọ̀ ló fẹ́ gbọ́, òun ó sọ di ẹ̀ wá gbọ́. Ká fọwọ́sowọ́papọ̀, ọmọ Yorùbá pátá, ká jọjà fómìnira Odùduwà Nation, Yorùbá Nation á pè wá tá bá gbọ́. Ìlú yìí ti bàjẹ́ gan o, mo sọ́rí láti sọ. Ibi tó ti ń bàjẹ́ wá o, àmọ́ àfi tá ó bá wí. Nígbà tá gbòmìnira, ìyẹn ní 1960, òyìnbó aláwọ̀ funfun tó fún wa lómìnira. Wọ́n kó wa pọ̀ ní mẹ́ta: Yorùbá, Ìgbò, Haúsá. Kí ni wọ́n rí lára wa o? Wọ́n rí pàtì tójú bọ́. Alóhùn àmúsọ̀rọ̀ àtòdádúró ká máa lọ. Sẹ́mu kí ní ìtìwá ni ó yàtọ̀ sí tèmi ni. Ṣẹ́mọ̀ pé àmẹ́ta ni wá, èèyàn kan ò lè dá ń ṣe. Báwọn kan ṣe fà á sókè làwọn kan fà á wálẹ̀ o. Kí ni yóò jẹ́ tiwa mọ́ tèmi ni màmá máa ṣe ṣe. Yorùbá ti tó dá dúró. Yorùbá ti tó dá dúró, ká dá dúró là ń fẹ́. Ká fọwọ́sowọ́papọ̀, ọmọ Yorùbá pátá, ká jọjà fómìnira Odùduwà Nation, Yorùbá Nation á pè wá tá bá gbọ́. Yorùbá, ẹ má bẹ̀rù, a lè dúró tá bá fi ìmọ̀ ṣọ̀kan. Ìjàgbara láòjà, ìjàgbara tí ó làjà lọ. A ò ní jagun àdá, a ò ní jagun ìbọn. Ogun ẹnu láòjà ò, kájọ pé fómìnira. Tábà lọ ẹ má fòyà, alóhùn àmúsọ̀rọ̀ gan. Èyí tó jẹ́ títí wa kálukú àwa mọ̀ wọn ara. Alóhùn àmúsọ̀rọ̀ gan ń ó sọ di ẹ̀kẹ́ wá gbọ́. Èkó lè ń gọ́ọ̀sì ẹ̀mí Nàìjíríà ni. Kúdùrọ̀ ìbẹ́lẹ́ lọ mẹ́rin lẹ́kọ̀ọ́ ẹ̀ wá gbọ́. Ọjọ́ Badagry, Ẹ̀pẹ́ àti Lẹ́kì. Kúdùrọ̀ ìbẹ́ ní Yewa, kúdùrọ̀ ìbẹ́ níjẹ̀bú. Ìyẹn ní water side, kúdùrọ̀ ìbẹ́ lóńdó. Ìgbómìnà gan lẹ́kọ̀ọ́, àní diamond, àní gold. Òkúta àlùmọ́ọ́nì ń bẹ.
Àjòjì ṣe bí onílé nílẹ̀ Yorùbá, wọ́n ti fẹ́ gbalẹ̀ wa, wọ́n ti fọbọ́ lọ wájú. Yorùbá, ẹ kíyè sára, igi mú ẹlẹ́dẹ̀ tí wọ́n gbà kán má lọ gbalẹ̀ wa. Ṣe rántí ìtàn Àfọ̀njá? Tẹ́ bá rántí, owó ti tán nílẹ̀ bàbá ò ṣe ká má lè rìn mọ́ ni. Àyèbánitán káfàní nìtàn ẹ̀yà òwò tó gẹ́. Ìrànlọ́gbọ̀n làwa Yorùbá, òun àdẹ̀tún lajú, ká má lajú wá sílẹ̀ kí tàlùbọ̀ ó kó sí. Àdùn tó fọ́mọlúwàbí nẹ́kò mú wí tó. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, ẹja jí. Gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹja lórí. Gbogbo olóṣèlú Yorùbá, ẹ má bà wá nù. Ká fọwọ́sowọ́pọ̀ ọmọ Yorùbá pátá, ká jọjà fòmìnira Odùduwà nation, Yorùbá nation á pè wá tá bá gbọ́. Kájà fòmìnira Yorùbá, ṣe máa jà fòmìnira Yorùbá o. Ọkùnrin, obìnrin, kílẹ̀ wí? Lọ́mọdé lágbà, kílẹ̀ sọ o? Ẹ̀yin olóṣèlú wa, gbogbo lọ́balọ́ba o, gbogbo ẹ̀yin ọlọ́lá, ẹ má jẹ́ Yorùbá ó tẹ́ o. Kájọjà fòmìnira.
For education, entertainment, and information. Ijinle FM is the station to listen to. Ijinle FM, Istanbul, Turkey.
Mo kí gbogbo wa wípé a kú ilé, a kú dédé àsìkò yìí, a kú ọjọ́ 2, a kú ọjọ́ 3. Ẹ má bínú ẹ̀yin èèyàn wa wípé ó tó bí ọjọ́ bíi 2, 3 tí a ti wá sí orí ètò yìí gbẹ̀yìn. Kí gbogbo ẹ lè dá náà ní iṣẹ́ ìlú òun náà ni a bá lọ. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba wípé a tún ti padà wá sí orí ètò lónìí. Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, kábíyèsí ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé, àrẹ ìró àlá, asọ̀rọ̀máyẹ̀, Ọlọ́run ọba tí olùkára bí ajere ní etí, Ọlọ́run ọba tí ó wọ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà tí kò sì pàdánù ìjà, ọba tó dá òpin kó tó dá ìbẹ̀rẹ̀, Ọlọ́run ọba tó mú wá tó mú wá, Ọlọ́run ọba tí ó dúró ti ilẹ̀ Yorùbá tí a fi ń ṣe tó ń dún, tó ń dùn, tó ń dùn re, táwọn èèyàn sọ wípé irú agbára wo là ń lò, irú ọgbọ́n wo là ń lò, báwo la ṣe ń ṣe é, ọ̀nà wo la gbé gbà ẹ tí ó fi rú aráyé lójú. Kábíyèsí, ìbàrẹ̀ o lónìí, àtótòǹtó àtòfaratì bí òkè, àwa òróhùn fáyọ̀ bí ò ṣe bí ká ṣe ọpẹ́ àgbẹ̀ ọ̀gá yàn lógo lónìí, nítorí pé a wá sí orí ètò àfiyèsí aṣíwájú lónìí. Ọlọ́run má ṣàláì fi wá mọ̀nà o, má yẹ ká ṣiṣẹ́ lénìí, má yẹ ká ṣe sọ, má ṣe jẹ́ kí a ṣe lẹ̀tẹ̀. Ó ti wá rí ṣe kò rí ṣe mọ́, Ọlọ́run má fi kángun sí kó wa gbogbo wa. Ó ti rí sọ kò rí sọ mọ́, kẹlẹ́dùà kí ó má ṣe ṣe kíni, kó má ṣe fi kángun sílé kó wa gbogbo wa. Ẹ̀yin èèyàn wa lónìí, ṣé ẹ ti bá wa sign petition wa? Ọ̀nà àbáyọ sí ìgbèkùn tí a wà nílẹ̀ Yorùbá òní eléyìí.
Àwọn gbọ́ yìí sọ yìí, àwọn aláhesọ ọ̀rọ̀ tí wọ́n sọ yìí pé kò ní content, àwọn ọmọ ìpìlẹ̀ tí wọ́n gbélé lórí, àwọn lára àwa sọ̀rọ̀sọ̀rọ̀ wà lára wọn tí wọ́n bẹnu àtẹ́ lu petition tí a gbélẹ̀ yìí. Torí náà, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, ẹ má jẹ́ ó jọ yín lójú. Ẹ àní wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni o, wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni o. Àìmọ̀ dí abájọ ló ń sín wọn níwín, ló fọ́ wọn lórí, kò dẹ̀ lè yé wọn. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a kọ etí ikún sí i, ká dé fìlà má wo bẹ̀, káwé gèlè má wo bẹ̀, àtàrí ò gbọ́ ṣùtì, orí ẹlẹ́gàn ni ó dàrú ní kí ẹ jẹ́ kí a fi ṣe. Ìyá wa ti ń sọ ní gbogbo ìgbà. Tẹ́ ẹ bá gbọ́ ètò tí wọ́n ṣe lórí Yágbóyájò lánàá, wọ́n tún twist question yẹn. Ìyá, ǹjẹ́ ipò lẹ fẹ́ dìmú ńgbà tẹ́ ẹ bá délẹ̀ Yorùbá? Wọ́n láwọn ò fẹ́ ipò kankan. Ó dáa, tá a bá tẹ̀ délẹ̀ Yorùbá tán, táwọn ọ̀dọ́ bá ní dandan, ìyá, ẹ̀yin la fẹ́ lórí oyè, ìyá làwọn ò ṣe sẹ́ẹ̀, àwọn ọ̀dọ́ ni wọ́n máa tukọ̀ ilẹ̀ Yorùbá. Kí lẹ tún fẹ́ gbọ́? Content wo lẹ fẹ́ gbọ́ tẹ́ ẹ tún wá kiri? Blueprint wo lẹ̀yin ń fẹ́ tẹ́ ẹ tún wá káàkiri? Àwọn kan tún wá gbé àhesọ jáde wípé torí pé wọ́n ti gbé figure kúrò lórí petition. Oníkùn ló mọ̀ọ́kà, kálukú wa ni a mọ ìgbà tí a bá yó. Ẹni tó gbé nǹkan ẹ̀ jáde, ó mọ ìdí tí wọ́n ṣe yọ figures kúrò ń bẹ̀. Ẹ má jẹ́ a máa wá fínfín ìdí kókò. Wọ́n tún sọ fún wa wípé petition nìkan kọ́ ní kinní yìí wà fún. Àwọn ni wọ́n mọ nǹkan tí ó dé tí wọ́n fi sọ wípé tó ṣẹlẹ̀, tí wọ́n sọ pé ẹ jẹ́ á gbé petition kalẹ̀, ẹ jẹ́ á ṣe é. Ojoojúmọ́ ló dẹ̀ tún improve sí lójoojúmọ́. Mo láyọ̀ láti sọ fún yín lónìí wípé figure yẹn ti lọ sókè gan láìpẹ́ láì jìnnà. Wọ́n ti thank you so much, Barbara Donica. Thank you for being part of this program tonight. I really appreciate you. Despite the fact that you don't understand our language, yet you develop interest in the program. Thank you so much. I love you, and I love you for being part of this program always. Thank you so much, and I will continue to love you. God bless you. Yeah, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sign petition yìí. Ọ̀rọ̀ tí a gbé wá sí orí ètò lónìí, if you look at today's title tó sọ wípé "Warning to the Nigerian government, stay clear of coup, otherwise Yoruba nation will be declared automatically." Mo fẹ́ ṣí ojú wa sí àwọn nǹkan kan lónìí. Tonight's program is going to be brief. It's not going to be, it's going to be brief, but it's going to be powerful. So please share the program, share it, ẹ jẹ́ kó go viral lónìí, torí àwọn nǹkan kan wà tí mo fẹ́ ṣí ojú wa sí. Ẹ má já wò wípé petition nìkan ni ìgbésẹ̀ tá à ń gbé. No, we don't rely on petition alone. As we have plan A, we have plan B, plan C, plan D to plan Z. Petition síwájú ni. So Nigerian government is planning to stage a coup. Authoritatively, we can confirm it today, because petition tó wà nílẹ̀ yìí, ó ti ń shake wọn, ó mi Nigeria. You know, I told you pé something was about to happen. Something was about to, we're about to ravage something. We're about to unleash something. That was nǹkan tí mo sọ ń gbà yẹn pé, and it's going to shake the foundation of Nigeria, pé it's going to shake the whole world and it's going to shake the Yoruba nation, pé bẹ́ẹ̀ mi ò ní ṣe aṣọ lójú eégún until tó bá dé. And glory be to God, here we are today. The petition is out and it keeps increasing every day. It keeps increasing every day. We're about to get there, but ẹ má béèrè kí ni figure, because I am not going to tell you the figure, but you are not going to see it until tá a bá dé 5 million. Ìyá làwọn fẹ́ gbé jáde tẹ́lẹ̀, but I can assure you, you are not going to, our enemy wa ò ní rí figure yẹn until we get there. But be rest assured that whether they like it or not, whether they stage the coup, Yoruba nation is going to be declared this year.
No matter how, anywhere, anyhow tó bá wù wọ́n kán gbégbà, Yorùbá nation has come to stay. Nothing can change it, nothing can stop it, and we are not going to fight war. Ẹ lè máa wò pé, is it possible for a nation to be declared without fighting war, or is it possible for a nation to get its own independence or her independence without declaring war, without fighting war? I can assure you, in Africa, ó lè má máa ṣẹlẹ̀, but Yoruba nation independence is going to be the first one in Africa tí a máa declare without releasing a bullet. Yes, gbogbo àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé lẹ́sẹsẹ lẹ́sẹsẹ lẹ́sẹsẹ, gbogbo ẹ̀ ní máa analyse ẹ̀ fún yín lẹ́ni. I intentionally come out tonight because of the news tí à ń gbọ́ ní underground, just to let them know that bí wọ́n ṣe ń ṣe là ń gbọ́. No matter how, kò sọ́nà tí wọ́n lè gbé gbà àti gba eléyìí ná àti mú oyè yìí jẹ ná. They should try more, they should do more. Gbogbo secret wọn pátápátá, I will be releasing them gradually, one after the other tonight. Tá a bá ní opportunity láti reveal it tán, we will be coming back here tomorrow to speak more on their new strategies. Then at the same time, ẹ má bínú ẹ̀yin èèyàn wa lónìí, because it's going to be a kind of code mixing tonight because of the people that do not speak Yoruba, just for them to have the idea of what we are talking about tonight. So that is the reason to pé it's going to be a kind of code mixing. So a little bit of Yoruba and a little bit of English tonight, just so that everybody will enjoy tonight's program. Ẹ má mind the grammar mi, ó lè má lọ, mo lè má gbóyìnbó tó yín, but the idea is what we need. The idea is what we need tonight. Just share the program and let's enjoy the program to the maximum tonight. Okay? So I have some articles here and I have some videos here to back my point. Ó yẹ ká mọ̀ wípé tí ò bá ní nǹkan tí ajá rí, ajá ò kì í dédé gbó. Tí mi ò bá rí nǹkan dìmú gẹ́gẹ́ bí kókó, I will never come on air and to start blabbing. No, I don't blab when I come to my program. When I'm on air, I go straight to the point. I give you the reason and I give you the points. So with full evidence, I am on air tonight. Now, share this program. Don't be selfish. Don't enjoy the program alone. Let's enjoy the program today, tonight, together. Wherever you are across the world, either you are in the morning, you're in the afternoon, in the evening, at night, or wherever or whenever, please share it so that the people that are not opportune, that are not chance to watch this program tonight, we have the opportunity to watch it maybe later on. Yeah, ẹ̀yin èèyàn mi, àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Congratulations to Nigerian Super Eagles and the Nigerian government wípé wọn ò lè lọ sí Nations Cup, I mean World Cup. Anyway, either they qualify or not, tó bá tẹ̀ yẹ pé wọ́n qualify, this tournament, this Qatar 2022 is going to be the last World Cup tí Nigeria máa ever attend. We don't know, we wouldn't know. Maybe bí àtàwọn country míì bá máa jẹ́ Nigeria in future, we never can tell. But Yoruba nation has come to stay and nothing can change it. And we also want to seize this opportunity to give Nigerian government the last warning. Should there be any coup in Nigeria, should there be any coup in Nigeria, let me say it once again, should there be any coup in Nigeria, then I can assure you today that in that case, if it happened, there won't be anything like referendum again in Yoruba land. Ẹ ń bèrè pé kí ló máa ṣẹlẹ̀? Direct to the point, the declaration of Yoruba nation will come up immediately, and Yoruba nation is going to be recognized by the world, the entire world. Iṣẹ́ yẹn ti débẹ̀. Ẹ má rò pé bóyá akànjàmbla talk lásán. If there is any coup in Nigeria today, Yoruba nation is going to be declared as a freedom nation, as an independent nation immediately. So Nigerian government should desist from it. They shouldn't make that mistake of staging coup in Nigeria. That is their plan. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fi ọkàn yín balẹ̀. Yorùbá nation this year, Yoruba nation has come to stay. We don't need Nigerian government to support us. We don't need whoever country or whatever countries tó bá rò pé àwọn ò ní fẹ́ àwọn ò rẹ́kọ̀, àwọn ò, as in àwọn ò support wa. The British, we don't recognize British government because we are no more under them. And before they came to Nigeria, one man, before they came to Africa, I mean when they came to Africa, before the inception of Nigeria, they recognized us as Yoruba nation. So Yoruba, wọ́n ti recognize wa, wọ́n ti address wa as a nation before the amalgamation of Nigeria. So should there be any coup in Nigeria, forget it. A petition tá a kan sign yìí is kò ní wúlò mọ́ ngbà yẹn. We will just go straight and declare Yoruba nation. But in case there is no coup in Nigeria, once we get that number, that figure, 5 million, forget about it. Yoruba nation ó ti dúró. Some people might not believe it. Some people might not believe it. But remember, ìjòyè ibodè Samaria ó ní even though tí window of heaven tó bá open, wípé ǹjẹ́ eléyìí á lè ṣẹlẹ̀? Then the prophet said to him, ní rírí ìwọ yóò rí, but ètè rẹ kì yóò bá. Don't be a doubting Thomas. Now, a lot of things ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Let me start from Lagos. Look at what happened in Lagos International Airport, because I don't recognize it as Murtala Muhammed International Airport. It's Lagos International Airport. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n kó army uniform with ammunition tí wọ́n kó wọlé, thank God, ọ̀ka fó. If you go to àwọn èèyàn wa tí wọ́n lọ sí seaport tó wà ní Lekki lẹ́ni lẹ́ni lẹ́ni, they were not allowed into the seaport. Kí ló ń ṣẹlẹ̀? Wọ́n yọ sọ fún wọn láwọn security wípé wọ́n ń kó àwọn nǹkan kan wọlé sí seaport. Torí ẹ̀ ni mo ṣe máa ń wò wípé ǹjẹ́ ṣé àwọn ọba wa, ṣé orí wọn pé? Mo sorry láti sọ, ẹ má bínú ẹ̀yin kábíyèsí wa. Is it because of the money you are collecting from the government? Because the Ọba of Lagos, wọ́n ní owó tí Ọba of Lagos ń gbà, òun ló ń gba the highest salary ní Yorùbá land as a monarch ní Yorùbá land. Owó tí ó ń gbà every month is about ₦85 million. Tó bá jẹ́ ẹni tí orí ẹ̀ tó pé, ọba tó ń gba owó kéré jù nílẹ̀ Yorùbá ló ń gba ₦7 million lóṣù. Tó bá jẹ́ pé orí wọn pé, pé wọ́n ń ronú, mo sorry, mi ò bú ẹ̀yin kábíyèsí, ẹ má bínú, ọ̀rọ̀ ló bá mo kó mo rò wá. Kò yẹ kẹ́ ẹ̀ tiẹ̀ ronú wípé owó yìí táwọn òṣìṣẹ́ fún ₦7 million, the least ọba, salary ọba nílẹ̀ Yorùbá ₦85 million, 40 something million, 60 something million. Àwọn Aláàfin of Ọ̀yọ́, Ọọ̀ni of Ifẹ̀, kò yẹ kẹ́ jókòó wípé ṣe báwọn kan ni wọ́n wà tó sọ pé minimum wage ₦30,000, give them minimum wage of ₦30,000, but wọn ò lè sanwó yìí, wọn ò lè san, but they are giving me 80 something million naira per month. Kí ni kí n fi ṣe? Ó yẹ kẹ́ mọ̀ wípé ó ní nǹkan kan tó wà ń bẹ̀. Not only Lekki seaport ló wà ń bẹ̀ sí, only Dangote nìkan ni wọ́n wà allowed láti kó nǹkan wọlé. Wọ́n ti park àwọn ammunition síbẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, kẹ́ ronú yín, kẹ́ ro ọpọlọ yín. I was fortunate to speak with a man today. We had a discussion. Ó ní òun lọ sọ́dọ̀ Fúlàní kan tó jẹ́ ọ̀rẹ́ òun. Ó ló sọ wípé ó lóun rí àwọn new new faces lọ́dẹ̀. Tó lóun wá béèrè wípé, ah, kí ló ń ṣẹlẹ̀ níbí? Ó ló sọ pé kóun rọra kúrò láàrin wọn, pé wàá mú òun lọ sínú mọ́tò. Wọ́n á sọ fún òun pé, lágbájá, we want to attack Yorùbá nation láìpẹ́. Wọ́n ti kó àwọn èèyàn wọlé o. Àwọn èèyàn tẹ́ rí láàrin yín tó jẹ́ àwọn Fúlàní tí wọ́n wa ọ̀kadà, ẹ má rò pé bẹ́ẹ̀ ọ̀kadà lásán ni wọ́n wà.
Wípé wọ́n ti set àwọn Fúlàní sí gbogbo àwọn ìgbèríko pátápátá with ammunitions. What they are waiting for, ṣe mọ̀ pé we have been saying this for the past 2 years, they are waiting for the last command láti swing into action, wípé ó máa lágbára ńgbà tó bá bẹ̀rẹ̀. Now, ẹ wá wo bí wọ́n ṣe attack airport ní Kaduna. Wọ́n bọ́ǹbù train just a day interval sí àárín ara wọn. Nigerian government, wọ́n stage football match between Nigerian Super Eagles and the Black Stars of Ghana. Wọn ò sọ̀rọ̀, wọn ò tiẹ̀ mourn anybody tó kú nínú train and some other people like that. I think I have some videos. Kí n má sọ̀rọ̀ jù because of my time today. Yeah. Okay. Where do I start? So many things just like that tó ń ṣẹlẹ̀. But èyí tó jà jù ń bẹ̀ ni wípé that military coup tí wọ́n fẹ́ stage, wọ́n fẹ́ fi shoot ara wọn lẹ́sẹ̀ ní Nàìjíríà. Now, ẹ jẹ́ kí n sáré kí n tó padà sí orí topic ní. Let me show you this. This one happened in 1988. Newswatch in 1988 was one of the leading newspaper in Nigeria back then in 1988. Calculate it today. Almost 34 years. Because this article came out on the 38th of May, 1988. Come 38th of May this year, it's going to be 34. But as of today, it's still within 33 years ago. Look at what happened then. And look at what is happening today in Nigeria. Has there been any change, any changes in Nigeria? No. Kò sí changes kankan ní Nigeria till today. It's even getting worse. Now tell me why Yoruba nation must not come to reality. This is Newswatch in 1988. NEPA, a nation in darkness. This is Newswatch magazine of May 30th, 1988, decrying the lack of power in Nigeria about 35 years ago. 35 years after, there has been no improvement. 1988, 80, 88 to 98, 10 years. 98 to 2008, 20 years. 2008 to 2018, 30 years. 2018 to 2022, almost 34 years ago. There has been no changes. Ẹ má wàá gbàgbé èyí tó yẹ pé 2023 lẹ́yìn ṣì ń lọ fún tẹ́ ẹ̀ ṣì ń clamor fún. Even in the Senate, even in House of Representatives, there's confusion everywhere now because they don't know whose turn ló tún kàn. Wọn ò mọ step táwọn ará bíi máa gbé. You can imagine a country calling themselves the giant of Africa tí wọ́n recruit bandits, terrorists into their soldiers, air force. All the parastatals ló wà controlled by these non-indigenous people of Nigeria. Look at 1999 constitution tó ní wọ́n amend recently, and àwọn youth kan ṣì ń sọ wípé yes, 2023, get your voters card when your days are numbered in the country. Your kings have signed your death warrants. Be you Igbos, be you Yorubas, be you Hausas.
Or the Middle Belt, they have already signed your dead warrant, even including their own dead warrants. They have signed their own dead warrants. How come? Why? How? Question tẹ́ ń béèrè nìyẹn, àbí? Look at the killings everywhere across the country. Ṣe gbọ́ káwọn ọba yín sọ̀rọ̀? In those days, ọba máa ń listen sí àwọn aráàlú ni, but now the obas are now in support of what the government are doing, and meanwhile they have mapped their fellow Fulanis around the palace of all the obas nílẹ̀ Yorùbá. Wọ́n ti mount àwọn Fulani around their palaces round, and it's going to be bloody when the time comes. Tó bá wù wọ́n kí wọ́n sọ jí ara wọn, tó bá wọn kọ́ má sọ jí. Meanwhile, tí mo bá gbọ́ pé wọ́n pa ọba kan lẹ́ni, I will not pity them. I'm not sorry to say this, because they have failed the masses. They have seen the truth, they know the truth, but they never buy the truth, and they never wọ́n ever lọ pẹ̀lú truth yẹn. So should they be killed? Why tí mo ṣe fẹ́ pity wọn? Mi ò pity wọn. Ó bá wọn kan sun wọn níná. This is it. Those of you that believe in Nigeria.
Army alone gathered 420 billion in 2020 budget.
Ṣé ẹ̀ ń gbọ́? And yet they keep killing your soldiers every day. Billions of naira goes to them as budget every year. Yet look at what is happening in Kaduna today. Do you think it will not happen in Lagos, or it can't happen in Lagos, or it can't happen in Ondo State, or in Oyo State, or in Osun, in Ekiti, or in Kaduna, or in Abuja rather? Màá fi àwọn àṣírí kankan hàn yín lórí àwọn security kíní wa tó wà ní Kaduna alone. Our security seat, Nigeria security seat anyway, not our own security seat. The Nigerian security seat is in Kaduna State, but look at what they are doing to them in Kaduna. They went to NDA, wọ́n attack wọn. Eh? You cannot travel from Abuja to Kaduna now. 3 hours a drive, a journey by road. You cannot go there. Kaduna airport was attacked few days ago. Then traveling by rail has become a death trap. Between Abuja and Kaduna, wọ́n ti overrun wọn. They keep killing every day there. Ẹ máa rí security alert máa ń ṣe every week. I mean, weekly security alert. It's been over 2 months tí mo ti ṣe last. Maybe by next week I'll start doing, I will go over it again. February, March, màá review ẹ̀ fún yín, ẹ rí. Look at how many billions of naira tí wọ́n push, wọ́n pump fún àwọn military wa. Yet look at what is happening in the country.
Army alone gathered 420 billion in 2020 budget.
420 billion in 2020 budget.
Only 16 billion for capital expenditure. The remaining 406 billion were for recurrent expenditure. In addition to this, there was 100 billion naira allocated for Operation Lafia Dole.
With another 420 billion, with another 100 billion. Look at what is happening to you in the country. I pity you.
In 2021, we budgeted 460 billion for Nigerian Army alone.
Another 460 billion in 2021. Another 420 billion in 2019, plus another 100 billion, making 520 billion in 2019. In 2021, 2020, 2002, was it 2020 or 2021? Another 460 billion.
Only 29 billion was for capital expenditure. The remaining were for recurrent expenditure. In 2022, we budgeted 571 billion for Nigerian Army alone.
570 something billion naira. It keeps increasing every day. Yet, the security keeps deteriorating in the country. The security situation of the country keeps deteriorating by the day. And you say we should remain in the country as part of them. Do you even sit yourself down and ask yourself this question? Am I really insane? Or I am already, or something is wrong with me, with my mind, my brain? Because if you are sane, if nothing is wrong with your mind, with your brain, with your sense, you won't just sit down there, be analyzing what is not analyzable. That Nigeria can still be great again. Now tell me, since Nigeria became independent in 1960, what has ever been so great in Nigeria? Just tell me, just only one thing that you can pinpoint. Pé reason tí mo ṣe lè sọ, tí mo ṣe ní assurance pé Nigeria is going to be great, this is the reason. Just give me a reason. The rest of the world declared herdsmen as the fourth most deadly, the most deadly, I mean, the fourth deadliest terrorist group in the whole world. Yet your government are pampering them, calling them herdsmen. The fourth most deadly terrorist group in the whole world. Now they are working with ISWAP, with Boko Haram. And look at what the president of Turkey said recently. Wípé gbogbo àwọn ISIS tí wọ́n wà ní country ohun tó ń lé, they are now in Nigeria. And ISIS, I think ISIS is the deadliest terrorist group in the whole world. They are all there in Nigeria. And you still believe that Nigeria can still be great. You still believe in Nigeria. Ó ti kú, wọn ò tí ì gbé ẹṣin. Be you a king, a politician, a prominent person or ordinary masses ní Nàìjíríà tó bá sì believe wípé Nigeria is a country, ẹni ẹ ti kú, ó kàn ṣe ń rìn lásán ni, orí ẹ̀ ò pé mọ́.
Only 37 billion is for capital expenditure. The remaining were current, recurrent expenditure. Mr. Speaker, the truth of the matter is security in Nigeria has become a cash cow business. Mr. Speaker, it's a cash cow business.
Thank God, fídíò yìí kò ń ṣe ọmọ Yorùbá ló ń sọ̀rọ̀. The man speaking there is right there from the north, right from the north. So if you call yourself a Yoruba man and you still believe in one nation, very soon you will know the truth. But my prayer is that kó má lọ pẹ́ jù kó tó mọ truth, especially you, the youths. The youths, if you listen to this video and you refuse to wake up today, tomorrow might be too late. They are living with, ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ la sọ pé they have surrounded us, but now they are living within you. If you go to Lekki Ajah area, gbogbo àwọn tó ń ta ọjà lẹ́gbẹ̀ẹ́ títì, they are all Fulanis. Tó bá rí ọjà tí wọ́n gbé kalẹ̀, ammunition is under, right under their market. They are well prepared and well armed. So why are you deceiving yourselves? Why are you fooling yourselves? Why are you fooling yourselves? And you think they are going to hand over this government to Tinubu in 2023? If you believe that, you are deceiving yourself. I have something here to show you this, to show you, as in to buttress my point.
Let me quickly show you this. If you like, you believe me. If you like, do not believe me. But a time is coming when you will remember today and say, "Oh, Ìjìnlẹ̀, ó ti sọ bẹ́ẹ̀." Let me tell you this. This is what you guys have failed to understand. Fulani third term agenda. Tafawa Balewa, first time in 1960. He ruled the country between 1960 and 1964. Because why I'm bringing out this point tonight is that they have just only one book. Only one book. And that is what they use. Tó bá ti wá lò dé stage kan pé kò sí ọ̀nà mọ́, then they will get confused as it is today. Because this 5 million petition is really shaking their foundation, really shaking them very hard. It's really shaking them. In 1960, Tafawa Balewa was the prime minister. He ruled between 1960 and 1964. Then came coup in 1964. And this coup lasted in 1966. Sorry, in 1964. In 1964, his second term rather, in 1964, and he ruled till 1966. Then in order for the Fulani agenda to continue, military took over for the third term in 1966. If you remember, the first coup d'etat that took place in Nigeria came up January 15, 1966. And that Igbo man ruled for just only six months before the Fulani government took over. Then let's go back again to the era of Shagari in 1979. Shagari became the president in 1979 and he ruled for his first tenure expired in 1983. Then second term started that 1983 and ended in 1983. Via their third term agenda, Buhari took over. The current president took over from them. Then look at how it is today. This is a very simple logic, very simple arithmetic. First term, 2015 to 2019, Buhari era, he came back again as a civilian president. Second term, 2019 till when? Maybe any moment from now, because coup is looming. But let me tell you, Nigerian government, should coup take place in Nigeria today, then that is going to be the end of Nigeria. Yoruba nation is going to be declared automatically. Don't think we are saying this pé a kàn jambla talk. Steps are going on. Yes. Preparations are going on. That should there be coup in Nigeria today, then that very day Yoruba nation is going to be declared as a sovereign nation. Ẹ má rẹ́rìn o, ẹ lè wo pé ta ló fẹ́ recognize yín. Tí coup bá ṣẹlẹ̀, wọ́n fi iṣẹ́ yẹn yá wa ni. Wọ́n fi yá wa. The bandits are there killing people. Malami ní time láti lọ sí Republic of Benin láti lọ máa bá president Republic of Benin wípé why tí wọ́n ṣe release Sunday Adéyẹmọ Ìgbòho, wípé kán re-arrest ẹ̀. Wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé ok, kí ni reason tó ṣe ní ká re-arrest ẹ̀? Wọ́n nítorí ó ń dà lóru. Ok, give us reason, give us a reason, then we are going to re-arrest him. Kò sí point, kò sí reason, wọn ò ní evidence. Give us an evidence. But they know where these Fulani people are. The terrorists, they know where they are, but they wouldn't go there because they know what they are doing. They're trying to protect their interest. Nigerian government, do not try it. Do not try it because of this petition. If there is any coup in Nigeria today, that's the end of Nigeria. This is a warning to Nigerian government. This is a warning. I have so many articles here, but because of my time, I have a meeting to attend now, and I must go just because of Yoruba Nation. We are working round the clock, whether they like it or not.
Yoruba nation has what? Yoruba nation has come to stay. This is it. The last
Ta daure man wanda yake cikin daji ya ta'addanci ba, Allah Ubangiji ya tsine man, Allah dauki rayuwa ta a wurin nan. Bahillace saniya aka san shi da ita sai noma. Saniya ba ta haihuwa bindiga AK 47. Bahillace bai da makera da zai kera bindiga AK 47. Gwamnati ke turowa.
Ṣé ti gbọ́? Thank God wọ́n ti translate it. This is what this man is saying. This is what he's saying. It's already there. I swear to Almighty God that the government is the one arming us. He was a Boko Haram, a repentant terrorist in Nigeria. We Fulani don't know the gun. We Fulani don't know guns. We only know cows and how to rear cows. Cows don't give birth to guns. I swear to God, we just sat down and were supplied AK-47 by the government. I am not afraid to say the truth. What else do you want to hear? So, my fellow Yoruba people, I am coming back tomorrow. No matter how tight my schedule is tomorrow, I am going to come out, even if it's going to be another one hour, to educate us the more and to warn the Nigerian government that Yoruba nation, Nigeria is at the verge of breaking up. That one is for sure. Nothing can stop it. Because Yoruba nation is a nation ordained by God. Yoruba nation has been established on the rock of God. And nothing can change the foundation. Because the foundation has already been laid by God. We trust in Him. And He's the only one we trust in. Nothing can stop us. God said, "Moses, go to Pharaoh and tell him, 'Pharaoh, let my people go so that they may serve me.' Said, 'Who is that your God?'" That's exactly what is happening today. Remember the vision or the dream of, is it Uthman Danfodio or whatever, or their father, one of their fathers in their late fathers. He says, "I saw it that my people, that a day is coming that my people will start collecting visa if they want to go to the south." And now is the time for that vision, for that dream to come to reality. Because Yoruba people are peace-loving people. Yoruba nation, we, Yoruba people, we are the peace-loving people. So we cannot afford to continue with the violent minority. If they like, if Hausa people like, let them see their land. They've already ceded their land to the Fulanis. That's their own cup of tea. But as far as we Yorubas are concerned, nobody will be allowed to take a reach, just only a centimeter of our land. Yes, tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, but God created some people and placed them at a specific place. We have been placed on this land called Yoruba land. Nothing can shake us and nothing can remove us. You might be thinking that we don't have the weapons today because that's the fears of some of the Yorubas. How are we going to fight them should there be war today? Let me tell you, should there be war today, you will be surprised. We might not have weapons in Nigeria, in the country, but you are going to be surprised. We are not praying for war anyway. A gbàdúrà fún war. But should there be war in Nigeria today, should they come to us pé wọ́n fẹ́ fight wa, they will be surprised. You will be surprised. Everybody will be surprised. Everybody will be surprised. I can assure you today. I can assure you that they will be surprised what is going to befall them. Tẹnu kọ́ eléyìí yàtọ̀ sí pé bí àyàn jambla talk. Àná ẹ̀ tẹ́lẹ̀ máa ń sọ pé ẹnu Yorùbá òkú, ẹnu Yorùbá òkú, ẹ lọ kó yẹn dànù. If you know what is going on now, Ẹ mọ̀ wípé ẹnu Yorùbá kò, yes, àwọn hùwà bàjẹ́ kan ṣì wà níbì kan. We have some betrayers like Judas, but let me tell you, they are going to die like Judas. If you are one of them, this is the last chance for you. Repent today, otherwise your end will not be pleasant, because God will destroy you, destroy your family and destroy everything that belongs to you. You still have the chance to repent now and come back home like a prodigal son. If you fail to repent and still want to continue in that trend, okay, continue. We shall see your end. Yoruba Nation has come to stay. Nigerian government, if you want us to hold referendum, you want us to go via referendum, allow us to do what we are doing. But if you want us to declare Yoruba Nation suddenly, then continue with what you are doing, your plan underground to stage coup in the country. But either peaceful way or the other way, Yoruba Nation has been, I mean, has come to stay. God has already signed and stamped it. Ọlọ́run tẹ̀ ti sí ilé ẹ̀, kò sí nǹkan tó lè yẹ, kò sí anything tó lè yẹ. So ẹ̀yin èèyàn wa, ẹ lọ fi ọkàn balẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. You will see me again on air tomorrow. Mi ò tí ì parí program alẹ́. This is part A and part B is coming tomorrow, fully loaded. Thank you so much. See you again tomorrow by the special grace of God. But before then, Yoruba people, especially our youth, please don't sleep. Keep the vigil until we declare Yoruba Nation. Let's see what will happen. Whether you believe it or you don't believe it, Yoruba Nation has come to what? To stay. Yoruba Nation has what? Has come to stay. So see you again tomorrow by the grace of God. My name remains the same, Ijile Marcus Akpedegba Igbogbo Letoki. Guru Maharaja Aderin Pòṣónú aka Baba nínú Gbọ̀nyọ́kẹ́ Mr Sport. Ó dàárọ̀ o, kásùn láyọ̀ kàdínlá. What's happening?